Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tí wọ́n ní báyìí, wọ́n ní ẹ kú ilé ńlá kára lé, ẹ káàbọ̀ làákérò ọ̀nà. Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé wípé ẹ káàbọ̀, ẹ sì kú ìkàlẹ̀ sórí ètò wa, ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ ńlá, ètò àgbọ́ṣehà, níbi tí àwọn ọmọ adarí oorun tí wọ́n ti ń fojú ara wọn rí oríṣiríṣi. Ǹjẹ́ kí la mú bọ̀ fún wa lónìí? A tún ti kó o dé bìbà fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, nǹkan ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àdúrà tá a mọ̀ gbà ni wípé láburú kò ní ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, mò ń rọ̀ yín o, kẹ́ ẹ mọ́ bá wa buwọ́lu ṣánẹ̀ wa. Bẹ́ẹ̀ sì la mọ̀ ọ́ lóore, a sì dúpẹ́ lọ́wọ́ yín. A sì ṣe é ládùúrà wípé ojú ire ni ojú gbogbo wa ó máa rí lọ́lá Elédùà. Ǹjẹ́ fẹ́yìn tẹ́ ń wò wá fún ìgbà àkọ́kọ́, ẹ lè rí wa wò lórí àwọn òpó ayélujára wa. Bẹ́ẹ̀ bá lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn lórí YouTube, ẹ bá wa ń bẹ̀. Bó bá sì ṣe pé lórí Facebook lẹ ti fẹ́ wò wá, ẹ̀yin ẹ ṣáà ti lọ sórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì ṣe pé lórí Instagram lẹ́yìn wà, ẹ rí wa wò bákan náà lórí gbàgede ìmọ̀ _22. Ǹjẹ́ mo tún wá fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi rán wa létí, torí gbogbo àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ń ránṣẹ́ òun là ń rí, a sì mọ̀ ọ́ lóore. Ká má bàa gbàgbé, wọ́n ní bá a bá dájọ́ ọjọ́ àmọ́ pé, bá a bá dá ìgbà, ìgbà àmọ́ kò. Èyí ni mo fẹ́ fi rán wa létí wípé ìgbẹ́jọ́ lórí ikú olóògbé Timothy Adégòkè, èyí tá a ti ń mú bọ̀ wá fún yín láti bí ọdún mélòó sẹ́yìn, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín lọ́dún tó lọ nílùú Òṣogbo wípé wọ́n sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 2 oṣù kejì ọdún tá a wà yìí. Torí náà, ẹ̀yin èèyàn wa, ẹ mọ́ gbàgbé, a ní ká mú wá sí ìrántí yín ni wípé tó bá di ọjọ́ 2 oṣù kejì ọdún tá a wà yìí ní ìgbẹ́jọ́ náà yóò tẹ̀síwájú. Àdúrà wa sì ni wípé olódodo ò gbọ́dọ̀ kú sípò ká. Elédùà yóò bá wa mọ́jọ́ lọ́wọ́, yóò sì dá gbogbo wa sí. A sì ṣe é ládùúrà wípé ìjẹ́jọ́ náà Gbogbo rẹ̀ dọwọ́ Elédùà, ṣùgbọ́n rere ni ó já sí. Kí la wá mú wá fún wa lónìí lórí ètò? Ẹ̀yin èèyàn wa, ìṣẹ̀lẹ̀ ńlá tá a kọ́kọ́ fẹ́ mẹ́nu bà yìí, ó ṣe pàtàkì ká jẹ́ káwọn ènìyàn mọ nǹkan kan. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, a gbọ́dọ̀ mọ ní ìbẹ̀rù Ọlọ́run ká tó mọ̀ ṣe ohunkóhun láyé. Ìwé mímọ́ méjèèjì ló sọ wípé ìbẹ̀rù Olúwa òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìṣẹ̀lẹ̀ ńlá tá a kọ́kọ́ fẹ́ mú wá yóò mú wa rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Imo State nílẹ̀ Ìgbò lọ́hùn. Ní ọjọ́ 22 oṣù tá a wà yìí nínú ọdún yìí, bẹ́bẹ́ ó mọ̀ ṣẹlẹ̀ o. Arákùnrin kan ń bẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀yízù. Arákùnrin tá à ń wí yìí, ó sì jẹ́ alága kánsù ìjọba ìpínlẹ̀ rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tó tó wa lọ́wọ́, tá a sì mọ̀ wípé ètò ìdìbò ń lọ lọ́wọ́, gbogbo àwọn tó jẹ́ oníṣẹ́ ìjọba tó ń dupò kan àbí òmíràn ni wọ́n mọ̀ gbìyànjú láti rí i wípé àwọn tayọ ju ẹlẹgbẹ́ àwọn lọ. Ohun tá a rí ni wípé arákùnrin yìí gẹ́gẹ́ bí alága kánsù, àwọn ènìyàn ò sọ̀rọ̀ tó tí ò dá nípa rẹ̀ o. Àmọ́ gbogbo orúkèrúdò ètò ààbò tí ò kúnná lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àti ọ̀pọ̀lọpọ̀ gbénipa gbénipamọ́ gbénigbowó ká tó ju nílẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí, ṣàdédé mà ni wọ́n mà jí alága kánsù yìí gbé. Alága kánsù tá à ń wí yìí, ó jẹ́ ọmọ bíbí agbègbè Ìmúkò ní Òdí-Àtọ̀. Òdí-Àtọ̀ òun ló jẹ́ bí ìjọba ìbílẹ̀ wọn nípínlẹ̀ Imo State. Ìgbà tí wọ́n jí arákùnrin yìí gbé, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n. Kò pẹ́ rẹ̀ ní ìròyìn ló tàn káàkiri ìlú wípé wọ́n ń wá arákùnrin yìí. Gbogbo ètò ààbò tó mẹ́hẹ káàkiri orílẹ̀-èdè yìí, àfi kélédùà ó gbà wá. Ìgbà tí ròyìn ó mọ kàwọn èèyàn lára, wọ́n sá sọ́tún, wọ́n sá sósì, wọ́n sì fi ọ̀rọ̀ náà wọ́n ètò àwọn agbófinró létí. Àmọ́ kí ló wáá ṣẹlẹ̀? Àwọn mọ̀lẹ́bí arákùnrin yìí gbìyànjú, wọ́n sá sọ́tún, wọ́n sá sósì, wọ́n ṣàwó jọ. Àwọn agbébọn yìí, èsì tó fi ránṣẹ́ ni pé káwọn tó lè ju arákùnrin yìí sílẹ̀, àfi kí wọ́n san owó. Wọ́n sì béèrè fún 6 million. Làwọn mọ̀lẹ́bí arákùnrin yìí bá mọ̀ jáde o. Wọ́n sa gbogbo ipá wọn, wọ́n rówó náà. Nígbà tí wọ́n èrò owó, wọ́n ní bo ni káwọn fowó náà ránṣẹ́ sí. Wọ́n sì sọ fún wọn pé ẹ gbé e lọ síbi báyìí báyìí báyìí.
Ìgbà tá a bá tó rí i wípé owó tẹ́ ẹ fi ránṣẹ́ yìí ti pé iye tá a béèrè fún, á jù ú sílẹ̀. Ilé ayé ibùgbé ìkà. Àwọn mọ̀lẹ́bí arákùnrin yìí wọ́n ṣe gẹ́gẹ́ báwọn agbébọn yìí ti wí, wọ́n sì gbowó náà lọ síbi tí wọ́n ní kán gbé e lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé débẹ̀, èrò ọkàn tiwọn òun ni pé àwọn ti gbowó lọ o, káwọn mọ́ retí èèyàn àwọn tí wọ́n jí gbé o. Ìgbà tí ètò ọwọ́ ìrọ̀lẹ́ ọjọ́ tá à ń wí yìí làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní rí fọ́nrán kan lórí ẹ̀rọ ìléwọ́ wọn káàkiri àti lórí àwọn òpó ayélujára níbi tí wọ́n ti so ọwọ́ ọkùnrin mọ́ ẹ̀yìn rẹ̀ tí wọ́n sì dá a kúnlẹ̀. Kí ni wọ́n ṣe fún un? Ah! Ilé ayé, ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ á bẹ̀rù Elédùà, ẹ jẹ́ á rojọ́ kan ọ̀jọ́ kan tá a sùn tá a ní lè dìde mọ́. Ayé ayé tó tó, ẹ mọ̀jà sọlé ayé dà wá lọ. Ń tá a bá ṣe, ń tá a bá gbìn ńlá kà á. Èèyàn ò lè gbàlùbọ́sà ó fi kẹ́fọ̀ọ́, kò ṣeé ṣe. Wọ́n dárákùnrin yìí kúnlẹ̀, wọ́n sì bẹ́ orí rẹ̀. Wọ́n bẹ́ orí arákùnrin yìí o. Ìgbà táwọn èèyàn mọ̀ rí lórí fọ́nrán, láriwo bá ta, gbogbo àwọn èèyàn rẹ̀ wọ́n bú sẹ́kún. Lóòótọ́ ọ̀rọ̀ náà ti tó àwọn agbófinró létí, bẹ́ẹ̀ sì ni wọ́n ti bọ́ sójú iṣẹ́ báyìí. Wọ́n láwọn ṣèwádìí, àwọn sì rí i pé ọwọ́ àwọn tó gbogbo àwọn ọ̀daràn wọ̀nyí. Ṣùgbọ́n lórí fọ́nrán táwọn aráabí fi ránṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n bẹ́ arákùnrin yìí lórí tán, wọ́n rí wọn tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀. Ṣùgbọ́n tí wọ́n ń sọ lábẹ́lẹ̀ ni wípé àwọn ò rí wípé ètò òdìbò kankan kò wáyé lágbègbè ọ̀dọ̀ àwọn lọ́hùn. Ètò òdìbò tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ò rí páwọn ò ní fàyè gbà. Ṣùgbọ́n lára àwọn ìwádìí tá a ṣe òun ni wípé wọ́n ń sọ wípé arákùnrin yìí ó ń ṣe ìrànwọ́ fún ètò òdìbò tó ń bọ̀ lọ́nà. Bó bá tiẹ̀ wá ń ṣèrànwọ́ fún ètò òdìbò tó ń bọ̀ lọ́nà, ṣó wàá tó kí wọ́n gbẹ̀mí rẹ̀ ni? Ilé ayé, ilé asán, ọ̀dájú nílé ayé. Ayé ń kánjú, ayé ń sáré, ayé ń kánjú ọ̀la, ayé ò mọ̀la torí pé wọn ò mọ bọ́lá ó ti rí. Ayé kánjú títí, ayé ṣiṣẹ́ owó, ayé ṣiṣẹ́ owó tìkàtìkà, owó délẹ̀ tán, ayé ò padà lè ná nígbà tẹ́lẹ̀ nígbà. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ nílé ayé gbà. Ẹ̀yin ọmọ adarí oorun, ẹ bẹ̀rù adẹ́dàá aṣẹ̀dá. Ẹ rántí ọjọ́ kan tẹ́ sùn tá à ní lè jí mọ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá yìí, òun ni ó tún mú mi, torí pé ohun tó jọun ńlá fi ń wéhun, èpo ẹ̀pà sì ní ọjọ́ pósí ẹ̀lírí ni ó mú mi fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ ńlá ẹlẹ́ẹ̀kejì yìí, èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Edo State. Àwọn ọ̀rẹ́ mẹ́ta kan, ọ̀kan nínú wọn a máa jẹ́ Williams Abiodun, èkejì a sì máa jẹ́ Akin Aminda, ṣùgbọ́n ẹnì kẹta wọn, ọ̀rẹ́ náà lòun náà jẹ́ sí wọn. Kí ni nǹkan táwọn ń ṣe? Wọ́n múra bí ẹni pé wọ́n ń ṣiṣẹ́ láwọn agbègbè ibi táwọn èèyàn ti ń kọ́lé lọ́wọ́, èyí táwọn eléèbó ń pè ní new site. Tó bá ti wá múra bẹ́ẹ̀, tó bá dáwọn ènìyàn tí wọ́n ń gbé ọkọ̀ wọn bọ̀ tàbáwọn ènìyàn tó ń kọjá lọ, wọ́n dá ọkọ̀ wọn dúró. Tó bá dọ́kọ̀ wọn dúró, tó bá rí i pé ilẹ̀ pa fírí, wọ́n ò bá pa wọ́n, wọ́n ó gba ọkọ̀ wọn. Tó bá gba ọkọ̀ náà, wọ́n wà lọ tà á. Ẹni alákọ̀ọ́kọ́ tí wọ́n pa, wọ́n ta ọkọ̀ rẹ̀ fún èèbó Ṣáínà kan. Ṣùgbọ́n àwọn arákùnrin yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ bí òwe àwọn àgbà, wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhun. Wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́kínní, wọ́n mú un jẹ. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì, wọ́n tún mú un jẹ. Ìgbà tí ó dorí ẹlẹ́ẹ̀kẹta, ẹni tí wọ́n pa, wọ́n fẹ́ ta ọkọ̀ Toyota, ńlọ́wọ́ bá tẹ̀ wọ́n. Ṣùgbọ́n Akin ni ọwọ́ tẹ̀, òun sì ló tó àwọn agbófinró lọ sọ́nà bí wọ́n ṣe mú àwọn tó kù rẹ̀. Ìgbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, Akin níṣẹ́ alákọ̀ọ́kọ́ táwọn ṣe, 35,000 ni wọ́n fóun lórí ẹ̀mí èèyàn, lórí ẹ̀mí èèyàn. Ah! Ayé mọ̀ níkà o, Elédùà mọ̀mọ̀ fi wá fáyé mú. Ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ wọ́n o nípínlẹ̀ Ẹdó, wọ́n ti mú wọn báyìí. Ẹ jẹ́ á mọ́ rántí ọ̀la, gbogbo ṣèkàṣèkà, ẹ rántí ọ̀la, torí àríṣe la ríkà. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà bó bá dọ̀la. Ohun tá a bá gbélé ayé ṣe, gbogbo rẹ̀ láàjíyìn fún bá a bá déwájú Adẹ́dàá. Bẹ́ẹ̀ sì ni ọwọ́ tó bá dilẹ̀, wọ́n lòun lèṣù ń bẹ̀ ń ṣẹ́. Lọ́pọ̀ ọ̀gbà ẹ mọ̀ léṣù ni, èṣù ni, èṣù ni. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ já wá nǹkan ṣe, ẹ já wá nǹkan ṣe. Ẹni tó pààyàn lónìí tó fi gòkè ọlà, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ táwọn bàbá wa mọ̀ sọ ni? Wọ́n ní òní lè mọ́ rí bí ọ̀la.
Òun ló mú babaláwo kó mọ́ dífá ọ̀rọ̀ ọ̀run. Bóni ṣe rí, ọ̀la lè mọ́ rí bẹ́ẹ̀. Torí náà, ẹ já wá nǹkan ṣe, ẹ wá iṣẹ́ ṣe, ẹ dẹ́kun kẹ́ ẹ mọ́ gbẹ̀mí lẹ́nu ẹlẹ́ran ara bíi tiyín. Mo wá ṣe é ládùúà lónìí pé gbogbo yín tẹ̀ ń wò mí, ẹran wa ò ní dẹran ògún o. Ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Mo kí wa káàbọ̀ sórí ètò wa sórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ kọ́ńbọ́ọ̀kì, ìṣẹ̀lẹ̀ àgbọ́ ṣe hà, ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mẹ́nubà ní ìsìn. Ń rọ gbogbo ẹ̀yin òbí wa, ó ṣe pàtàkì, ẹ bá ń pe gbogbo àwọn ọmọ ọlọ́mọge, ẹ bá ń pè wọ́n sí tòsí kó bá ń wá nǹkan fìdílé. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mẹ́nu bà yìí, ó ti wá fẹ́ di tọ́rọ́ fọ́nkálé láwùjọ wa. Ó sì ṣe pàtàkì kí àwọn òbí wa kí wọ́n padà sẹ́sẹ̀ àárọ̀. Tí n bá wí pé ẹsẹ̀ àárọ̀, ẹ bi mí pé kí ni mò ń wí. Ìtọ́ni táwọn baba ńlá wa fún wa nígbà ńlọ́hùn, ǹjẹ́ òun là ń fáwọn ọmọ obìnrin wa ní ìsìn? Nítorí pé ọ̀làjú ti sọ ayé dìdàkudà, ọ̀làjú ó ti sọ ayé di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Báyé bá tiẹ̀ wá ń yí, tá a fẹ́ báyé yí, a gbọ́dọ̀ rí pé àṣà wa àti ìṣe a gbọ́dọ̀ kó dànù. Gẹ́gẹ́ bí ọmọ Oòduà nílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ìtẹríba àti ìgbọràn sí táwọn òbí máa ń sọ fọ́mọ ó ṣe pàtàkì, torí pé lọ́pọ̀ ìgbà ìwà tọ́mọ ń wù ń ta òun ni mò ń sọ irú ilé tí ọmọ bẹ́ẹ̀ ti jáde wá. Èyí ló fẹ́ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mẹ́nu bà yìí nípele kejì ó jọra wọn. Wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi.
Ìṣẹ̀lẹ̀ ńlá àkọ́kọ́ tí mẹ́nubà nípele kejì tá a wà yìí, bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè wa ní àìkọ́ ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ ńlá ń bẹ ń bẹ. Gbogbo ẹ̀yin omidan, ẹ ṣọ́ra ṣe, ẹ mọ́jọ́ làjú ó sọ yín dídàkudà. Arábìnrin kan ló mọ̀ bímọ o. Ìgbà tárábìnrin yìí ó bí ọmọ yìí, Ayọ̀kúnlé, inú gbogbo àwọn ará àdúgbò wọn ló ń dùn pé a ọmọbìnrin yìí ṣàbíamọ. Ṣùgbọ́n torí wípé arábìnrin yìí, bóyá ká pè é ní ẹ̀kọ́ àbọ̀ ni àbí ká pè é ní ìwà ọ̀làjú ni, torí wípé láyé òde òní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ò gbẹ̀kọ́ kó tó kú òǹlé kó tó lọ lé ọkọ. Ọmọ tó bá sì gbẹ̀kọ́ àbọ̀, amọ̀rúwà tírú wọn ń wù láwùjọ. Lọ́pọ̀ ọ̀gbà tọmọ mìíràn bá hùwà tí ò dá láwùjọ, ìní máa ń mú kí wọ́n máa ránrú àwọn ọmọ bẹ́ẹ̀ padà sílé, torí wípé wọ́n mọ̀ fi yé wọn wípé báwọn òbí wọn bá tọ́ wọn dáadáa ni wọn ò ní wúrúwà tí wọ́n wù bẹ́ẹ̀. Ọmọbìnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, pẹ̀lú ìwà tó wá wù yìí, ǹjẹ́ a lè pè lábíamọ ni àbí ká pè é ní abiagba? Torí wípé lẹ́yìn ìgbà tó bímọ ìtàn, tọmọ yìí ó pé bíi oṣù 4 àbí mélòó, ìyá rẹ̀ afẹ́fẹ́ yẹ̀yẹ̀ afẹ́ ayé ó yìí ń bẹ lára rẹ̀. Arábìnrin ìdára o. Ẹ bí mi pé kí ló ṣe?
I still dey wonder why God and man.
Ó dá mi lójú pé gbogbo wa la mọ oògùn tí wọ́n ń pè ní tramadol. Oògùn yìí, kódà bẹ́ẹ̀ bá délé tí wọ́n ti ń ta oògùn bẹ́ẹ̀ fẹ́ rà, wọ́n bi yín léèrè pé kí lẹ fẹ́ fi ṣe. Ẹ lè rí dókítà tí ó ṣàdédé sọ wípé oògùn yìí o, òun ni kẹ́ ẹ lọ lò. Bọ̀ torí pé arábìnrin ìjéyàn kan tó jẹ́ pé ó máa ń lọ sóde àríyá ń gbogbo ìgbà ni. Ńgbò sì jẹ́ pé òde àríyá ló jọba lọ́kàn rẹ̀. Ó rí ọmọ yìí wípé à bóyá lérò ọkàn rẹ̀, ó sì rò ó pé tóun bá ń gbọ́mọ náà kiri yóò mọ fa ìdíwọ́ fóun. Ló bá mú oògùn tá à ń wí, ló bá lò ó fún ọmọ, ọmọ tí ò tí ì pọ́dún kan, kó lè sùn, kó má bàa dí lọ́wọ́ àti lọ sóde àríyá rẹ̀. Ló bá lò ó fọ́mọ, ọmọ sùn lọ, ó ti ọmọ mọ́lé, ló bá gbòde àríyá lọ. Ìgbà tí arábìnrin yìí yóò padà délé, ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀. Ìṣẹ̀lẹ̀ kàyéfì òun sì ni ìṣẹ̀lẹ̀ náà. Oògùn tọ́mọ yìí lò, oògùn tó lágbára ni. Oògùn tó ṣe pé lákòókò ìgbà kan làwọn ọ̀dọ́ kan lọ lòògùn yìí, ọ̀kan nu wọn mọ̀ ya wèrè. Kódà ìmí inú wọn tó lò kò gbádùn ara rẹ̀.
Ọmọ tá à ń wí ló bá ṣaláìsí o. Ọmọ yìí kú fínfín látàrí oògùn tíyá rẹ̀ lò fún wípé kó mọ̀ bá a dí òun lọ́wọ́ láti lọ sóde àríyá. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ṣé a wá lè pèrú arábìnrin ní abiyamọ bí? Ẹ wo ọmọ làǹtìlanti tẹ́lẹ́dùá fi jíǹkí rẹ̀. Ta ló mọ̀ bóyá lọ́la irú ọmọ yìí ni ó di adarí orílẹ̀-èdè? Ìyá rẹ̀ sì fi afẹ́fẹ́ yẹ̀yẹ̀, afẹ́ ayé, ó sì fi sọ ọmọ yìí nù. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá nílé, ìṣẹ̀lẹ̀ láburú ò ní ṣẹlẹ̀ sí wa o. Gbogbo ibi tá a bá ti lérò wípé yẹ á ṣàtúnṣe lórí àwọn ọmọ wa, àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la wa o. Lóòótọ́ àwọn ọmọ wa lọ kàwé nílé ẹ̀kọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ ilé ṣe pàtàkì, torí wípé àwọn ọmọ wa yìí, àwọn ni àwòrán wa níta. Ìwà táwọn ọmọ bá ń hù ń ta, òun ni ó jẹ́ kí wọ́n mọrú ilé tọ́mọ náà ti wá. Ó ṣe pàtàkì ká jẹ́ káwọn ọmọ wa kọ́ ẹ̀kọ́ ilé, kó sì mọ́ kọ́ ẹ̀kọ́ àbọ̀, torí pọ́mọ tá a bá kọ́, òun ni ó gbélé tá a kọ́ tà. Ẹ mọ̀ jẹ́ kọ́rọ̀ owó dàbí mọ́pamí mọ́pamí. Ọmọ ìmọ̀para rẹ̀, ọmọ tó bá yẹ á bá wí, ẹja á bá wí. Gbogbo ohun tó yẹ kọ́mọ mọ̀, ẹja jó mọ̀. Gẹ́gẹ́ bí ọmọ Oòduà, ẹ̀kọ́ ilé, àṣà wa, ìṣe wa kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn o. Bá a ṣe ń bọ́mọ obìnrin wí náà la gbọ́dọ̀ bọ́mọ ọkùnrin wí. Gẹ́gẹ́ bí mo ti wí tẹ́lẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ńlá ìpele tá a wà yìí ó jọra wọn, wọ́n sì ní ohun tó bá jọ ohun la fi wéhun. Ìṣẹ̀lẹ̀ ńlá kejì tí ń tún mẹ́nu bà yìí, inú oṣù tá a wà yìí náà lòun náà mọ̀ ṣẹlẹ̀, ó sì lágbára, ó yani lẹ́nu. Kò ní í fi ṣe irú ipòkipò tá a bá wà láwùjọ, bóyá ọba ni o, mo ṣe kábíyèsí forí adé o, bóyá olóyè ni o, bóyá aṣojú ni o, bóyá gómìnà ni, kódà bóyá ààrẹ orílẹ̀-èdè ni wá ni, ẹ já kó àwọn ọmọ wa. Ẹ mọ́ sì jẹ́ ká gbà wọ́n láyè láti kó ìwà ìbàjẹ́ mọ́ra, torí wípé ọmọ tó bá hùwà tí ò dá láwùjọ, orúkọ òbí rẹ̀ ni ó bàjẹ́. Eléyìí ló fẹ́ gbé mi wọnú ìṣẹ̀lẹ̀ ńlá kejì. Ó dá mi lójú pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ò ní ṣàjèjì sẹ́yìn èèyàn wa ńlé. Lákòókò ìgbà tí ẹ̀rọ ayélujára ṣẹ̀ṣẹ̀ jáde, làwọn ọ̀dọ́ tí ò fẹ́ ṣiṣẹ́ alápámọ́ṣiṣẹ́ ló bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan kan Tó ń pè ní sogúndogójì, èyí táwọn eléèbó ń pè ní yahoo yahoo. Ọmọkùnrin tá a fẹ́ mẹ́nubà ní ìsìn, òun ni ó gbé wa rìnrìn àjò lọ sílùú Akínmọ̀ọ́rìn nípínlẹ̀ Ọ̀yọ́. Ìlú Akínmọ̀ọ́rìn àti ìlú Jóbèlè, wọ́n jẹ́ ìlú tí wọ́n jọ pààlà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. A rí i pé níbi táwọn méjèèjì ti pààlà, ilé ẹ̀kọ́ gíga kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ń pè ní Federal College of Education Special. Ibẹ̀ ńkọ́ là ń mẹ́nu lọ lónìí, ṣùgbọ́n tá a fẹ́ wò ní wípé arákùnrin kan ń bẹ, orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Oyètúnjí Táyọ̀, èyí táwọn èèyàn á mọ́ pè ní T-Fresh or T-Money. Ọmọkùnrin yìí, tá a bá wo ọjọ́ orí rẹ̀, ó ń lọ bíi 26 years old. Ọmọkùnrin tá a sì ń wí yìí, bàbá rẹ̀ ó ti fìgbà kan jẹ́ baálẹ̀ Jóbèlè, bó tilẹ̀ jẹ́ pé bàbá rẹ̀ ti wọ káàlẹ̀ sùn báyìí. Bàbá rẹ̀ ó fìgbà kan jẹ́ baálẹ̀ Jóbèlè, ṣùgbọ́n nínú ìwádìí wa, ohun tá a gbọ́ ni wípé arákùnrin tí wọ́n ń pè ní Oyètúnjí Táyọ̀ yìí, ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó ń sìnrú ìjọba lọ́wọ́ lákòókò yìí tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ìgbà tá a fi wọnú ọdún tuntun yìí, ọjọ́ tó gbẹ̀yìn nínú ọdún tó lọ tí gbogbo èèyàn lọ sílé ìjọsìn tán lọ ṣàdúà báwọn fẹ́ mú ọdún tuntun, ìgbà táwọn èèyàn mọ̀ darí bọ̀, ibì kan ń bẹ nílùú Akínmọ̀ọ́rìn tí wọ́n ń pè ní Pópó, ibi ọ̀dọ̀ bàbá ọdẹ. Agbègbè ibi bàbá ọdẹ ń, àwọn èèyàn jókòó síbẹ̀, bẹ́ẹ̀ sì làwọn èrò, ọ̀gọ̀ọ̀rọ̀ èrò wọ́n ń dàbọ̀ tó ń bọ̀ láti ilé ìjọsìn káàkiri, tínú wọn sì ń dùn, tí wọ́n ń yayọ̀ pé à, Elédùà ọmọ ṣeun o, tó o tún mójú wa rọ́dún tuntun. Ìwádìí tá a sì tún ṣe fi hàn wá wípé arákùnrin Oyètúnjí Táyọ̀ yìí, ó gba ṣọ́ọ̀bù kan sílùú Akínmọ̀ọ́rìn, òun sì jẹ́ ọmọ Jóbèlè, níbi tán ti ń báwọn èèyàn gẹrun. Ṣùgbọ́n kíyèsí, nígbà tá à ń fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò, nǹkan tó ń jó mọ́ yé wa ni wípé ìgbà míì yóò kàn gbé ọkọ̀, yóò mọ̀ wá káàkiri ojú pópónà, bẹ́ẹ̀ sì ni a mọ̀ mú gbó. Ṣùgbọ́n lọ́jọ́ tá à ń wí yìí, ọjọ́ burúkú èṣù gbomi mu gbáà ni, nítorí pé wọ́n sọ wípé ṣàdédé ló ń wa ọkọ̀ bọ̀, bó sì ti ń bọ̀ níbi táwọn èrò ti pọ̀ làwọn èèyàn bá ní pé áá, ìwọ arákùnrin, èmi ní í sí ọ, ó ṣàrí báwọn èrò ṣe pọ̀ dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́ràwọ̀ rẹ̀, ṣé o fẹ́ dáràn sí wa lọ́rùn ni? Ṣé o fẹ́ pa àwọn èèyàn ni? Ṣọ́ra rẹ o. Wọ́n ní ló bá gbà sódì pé kí ló dé tí wọ́n mọ̀ sọ̀rọ̀ sóhun, òun lòun lọkọ̀ òun Bó bá sì ti wù òun lòun lè ṣe nǹkan òun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ní pọ́n sọ wípé arákùnrin ọmọ yahoo ni. Wọ́n ní lòun àtẹnìkan náà àwọn èèyàn tó wà ńbẹ̀ bá ní èdè àìyedè. Wọ́n ṣàmúra wọn, wọ́n búra wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Ló bá bínú dìde, ló bá mú kọ́kọ́rọ́ ọkọ̀ rẹ̀, ó pe àwọn ọ̀rẹ́ rẹ̀ kan. Wọ́n ní ló bá kó sínú ọkọ̀, ló bá wa ọkọ̀ lọ o. Ìgbà tí ó lọ sàá tó pẹ́, wọ́n ní ló bá yí padà pé bó ti wá ń wa ọkọ̀ bọ̀, ó paná ọkọ̀ rẹ̀. Bó ṣe dẹ̀ẹ̀kan náà ló bá tẹná mọ́ ọkọ̀ o. Ńgbọ̀ wá tẹná mọ́kọ̀, kí ló ṣẹlẹ̀? Mo ṣe ládùúà lónìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé, Ògún ò ní fẹ̀jẹ̀ wa wẹ̀ o. Iná tárákùnrin yìí ó tẹ̀ mọ́kọ̀ ló bá yà wọ àárín ibi térò wà. Bómọ̀ ti bẹ̀rẹ̀ sí ní rún wọn lọ́nu o. Ṣùgbọ́n kó tó tó àkókò òun, ara àwọn tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò fi yé wa wípé lẹ́yìn ìgbà tó ní dàyédè pẹ̀lú arákùnrin tán, wọ́n ní ló bá ń pariwo òun ó mú jẹ, òun ó gbẹ̀jẹ̀. Ǹjẹ́ ṣó wá gbẹ̀jẹ̀ báyìí àbí kò gbà á? Ara àwọn àkíyèsí tó ṣe pàtàkì táwọn adarí wa gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí rẹ̀ nígbà tọ́dọ̀ ò bá níṣẹ́, ṣùgbọ́n a lè fi dá ìjọba nìkan. Ipa wo gan-an làwọn òbí ń kó lórí ọmọ? Torí wípé nínú ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú pé ọmọkùnrin yìí jẹ́ ọmọ baálẹ̀, wọ́n ló ti dáràn rí, kódà ó ti ṣẹ̀wọ̀n lágọ̀ọ́ ọlọ́pàá rí, torí wọ́n sọ pé ó lọ fọ́lé àwọn èèyàn, ó sì kó wọn ní nǹkan. Iṣẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀yin òbí, iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwọn òbí. Mo sì ṣe ládùúà lónìí wípé gbogbo àwọn ọmọ tí Elédùà fi fún wa, Elédùà ràn wá lọ́wọ́ láti tọ́ wọn ní àtọ́yanjú. Ọmọ wa ò ní dìdàkudà o, ọmọ wa ò sì ní dáràn sí wa lọ́rùn. Ẹ̀yin olólùfẹ́ wa, ń fi yín lẹ̀ pẹ̀lú fọ́nrán yìí kẹ́ ẹ lọ gbọ́ ohun tí ọba Akínmọ̀ọ́rìn ní tí wọ́n sọ àtàwọn tọ́rọ̀ náà ṣojú wọn. Mo wá ṣe ládùúrà, gbogbo ọmọ tẹ́lẹ́dùwà fi fún wa tó tara wa jáde, wọn ò ní dáràn sí wa lọ́rùn. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí ètò wa lónìí. Ó sì dá mi lójú pé a ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú àwọn ìṣẹ̀lẹ̀ ńlá yìí. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní í ṣẹlẹ̀ sí wa o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń kí yín wípé ó dijọ́ míì ná.
Tàbí àjọyọ̀ kan wà tá à ń ṣe ń jọ náà, but everybody ló mọ̀ pé níjọ́ 30 or 31st, ká tó di on the 1, á lọ church, á lọ gbàdúrà. Àwọn èèyàn yìí lọ sí church. Èmi wà lórí ibùsùn mi ní tòótọ́. Ń gbò di aago 2, mo sá gbọ́ pé ariwo sọ, "Ah, ah, kí ló ń ṣẹlẹ̀?" Ariwo yóò mọ níwọ̀n o. Mo jí.
Mo wá sọ fún ọdẹ tí ń bẹ ní ọ̀dọ̀ mi pé kí ló ń ṣẹlẹ̀, ariwo bí ariwo sí ariwo happy new year, nítorí ariwo tí mò ń gbọ́ yìí ó dẹ̀ bọ́ ọ̀pọ̀lọpọ̀ ń sunkún. Wọ́n ní mọ́tò ọmọ yahoo kan láti Jóbélé, ó lóun fẹ́ mú jẹ èrò tí ń bọ̀ ní church. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ń lọ bí tòtú. Mo wá gó àwọn tó jáde l'Anglican, àwọn tó jáde ní Baptist, àwọn tó jáde lóṣìṣì jọ, wọ́n ṣe happy new year títí ìbọ̀. Mi ò wá mọ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀dọ́ ọmọ yahoo yìí pẹ̀lú àwọn ọ̀dọ́ kásá. Ó lóun fẹ́ mú jẹ, ọmọ Jóbélé ni baálẹ̀ kẹta sísìn ọmọ ẹ̀ ni.
Ọlásùpọ̀ Bámidélé lórúkọ mi. À ń dáko kátàkárà. Mo wà níbi ṣọ́ọ̀pù àǹtí mi níbi Babọ́dẹ́mẹ̀. Ọ̀ ní nǹkan bíi aago 11:30 ni àwọn ọmọkùnrin mẹ́rin yẹn náà sọ̀kalẹ̀ ní inú mọ́tò níbi car wash ńbẹ̀ yẹn. Wọ́n sì jókòó níbi orí kíní car wash ńbẹ̀. Wọ́n bá àwọn obìnrin méjì kan bẹ̀ táwọn ti jókòó wọn jẹ́jẹ́. Wọ́n lọ jókòó tí wọ́n nǹkan jọ ń sọ láàrin ara wọn kò kàn mí. So kò pẹ́ rẹ̀, ìjà kékeré kan ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn ẹ̀gbọ́n kan tán jù àwa lọ díẹ̀, wọ́n dìde kémi tó débẹ̀ wọ́n ti bá wọn parí ẹ̀. Wọ́n dẹ̀ gbé mọ́tò, wọ́n bínú lọ sí, àbí wọ́n lọ sí ọ̀nà Jóbélé tán ti wá padà. Nígbà tó bí 11:45, èmi gbéra, mo gba church Anglican lọ. A lọ ṣèsìn ní ibi ibẹ̀ pẹ̀lú màmá tí ọkọ̀ pa bẹ̀ yẹn náà ni lájọ ṣèsìn náà church yẹn. Nígbà ó di bíi 12:20, 12:25, àti jáde àti dé síbi bíi padà. Mo sá torí pé mo ti bá wọn bíbí, wọ́n tó ti kọjú mọ́tò wọn báyìí padà. Kò tíì sí ìjà ń gbẹ́ ní táìmù yẹn. Ẹ̀ẹ̀kan náà èmi wọlé, mo lọ toilet, mo jáde padà, mo rí i pé wọ́n ń jà níbi ibẹ̀ yẹn. So nígbà mo wọlé tí mo lọ padà yẹn, wọ́n ló ti lọ. Epo tó wà ní pé eré tó wá bá dé ni wọ́n fi sọ pé àsóòrò àwọn èèyàn bẹ́ẹ̀ ni so fẹ́ pààyàn sí wa lọ́rùn lù ni ló fi ó ta wọ̀n sẹ́nìkan. Wọ́n sá ni wọ́n jọ jà ń bibẹ̀ yẹn sá. Ń gbèmí dáàrin wọn tí mo sá bọ̀ lẹ́nu ẹ̀ ni pé èmi tí fresh, èmi tí fresh lẹ fẹ́ lù lákìmọ̀ rìn, ah, màá pààyàn, màá gbẹ́jẹ̀, ah, mo fẹ́ mú ẹ̀jẹ̀. Ó sàn ó lọ sẹ́yìn, ó sọ kò yẹ sí pé mo gbọ́, kì í sì ṣèmi nìkan gbọ́, àwọn èèyàn gbọ́, kò yọ wí. Ó lọ sẹ́yìn búùtù mọ́tò rẹ̀, ó lọ mú kinní yẹn jáde. Mi ì súnmọ́ kó má jọ ẹ tó ẹ mọ̀, ọmọ ọ̀dọ́ náà gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe. Ó mú bí irin sọ̀rọ̀ báyìí ni. Ibẹ̀ náà lẹ́nìkan ti dì mọ́ pé ah, kí ní ṣèwọ bọ̀bọ́ yìí, bí ẹ sá ti dì mọ́ tán ti ń gba kinní yẹn jábọ́ ní ọwọ́ rẹ̀. Ó sá gba kíì lọ́wọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ tán jọ dúró. Bó ṣe gba kíì, àwọn yẹn náà wọ́n sá sọ ilẹ̀kùn gbà gbà gbà. Ó mórí lé báyìí, ó lọ, ó fìbínú wa mọ́tò jáde, ó lọ tọ́ǹbì ilé epo tí ń bẹ ní òkè ń bẹ yẹn, Ọláfat filling station, yes. Ńgbò débi bẹ̀, ó tọ́ọ̀n, ó rọra ń bọ̀ díẹ̀ díẹ̀, ó paná. Ńgbò débi iwájú ká tó débi mosque yẹn, Central Mosque yẹn, ó kàn tẹ iná yẹn mọ́ lẹ́nu láì tanná. Bó ṣe ń bọ̀ nu gbárárá, ọmọ kan tóun ti rí speed tí fi ń bọ̀, òun fẹ́ sọdá báyìí, ó ti gbé ẹsẹ̀ àkọ́kọ́, ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì báyìí, ó ń wọ́n ni. Ó sì bẹ̀rẹ̀ sí rún àwọn èèyàn lọ́nu ló fi wọ. Kìí ṣe bíi tí mọ́tò ń wà gangan ni ló ti dúró, ara àlàpà kan tí ń bẹ níbi ibẹ̀ ni ló ti lọ dúró. Bá ṣe rí pé gbogbo ẹ ti dàrú báyìí, gbogbo wa náà a sá ń sáré kiri, ẹ gbómi wá, ẹ gbé kinní wá. Àwọn òkú èèyàn ti wà létí tí ibi àwọn ṣọ́ọ̀bù ń lọ. Kí lélẹ̀ àmọ́ bóyá àwọn mọ́tò láàlè ni bí wọ́n tán bẹ́ẹ̀ títì ni àmàlẹ́. Mo sábẹ́ àwọn ọmọ ṣe rí ìyá yẹn, ìyá tó tiẹ̀ kọ́kọ́ kú ẹ̀yìn nìyá kọ́, àwọn àti ìyàwó àbúrò wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ ni. So ti yé yín máa yẹn. So Bí ọ̀rọ̀ yẹn ṣàṣì jẹ́ nìyẹn. Later, mo sábì àwọn ọmọ kí wọ́n bá mi gbé àwọn ìyá yẹn, kán máa gbé wọn sí títì. Àwọn kan wọ́n ti lé àwọn méjì mú nínú àwọn ọ̀rẹ́ rẹ̀. Bọ́n ṣe mú wọn tán fẹ́ máa lù wọ́n, à ọ̀rọ̀ lílù kọ́ ní ẹ̀sá. Mo sá gbà wọ́n ní ọ̀hún ẹ̀mí gán wọn sókòtò mú pé ẹ máa wá àwọn yòókù kú kiri. Wọ́n sá rí ìkan mú sí, wọ́n jẹ́ mẹ́ta. Mo bẹ̀ wọ́n pé ẹ dákun, ẹ bá wa wá okùn. Okùn la fi dè wọ́n. Èmi ni mo dè wọ́n kán mọ̀ bá sá lọ, tá a gbé wọn sẹ́gbẹ̀ẹ́ títì. Àwa pe àwọn ọlọ́pàá, àdúró àrò ọlọ́pàá. Àwa bẹ nìkan pé ẹni ó bá ní mọ́. A pe ọlọ́pàá ní spot yẹn náà. Jóbélé. Wọ́n láwọn ń bọ̀, àárí wọn. Àwa pe, àtètè rí wọn, kì í sí pàrí wọn, àtètè rí wọn. Àwa pe Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n dé. Àwọn náà kọ́kọ́ ní táyà mọ́tò àwọn kan ti fọ́ nǹkan kan. Ẹ sábà wa wá míìsì, bó jẹ́ káà náà ni ẹ gbé wá. Àwọn èèyàn ti kú dàlẹ̀. Àwọn kò ju bíi bóyá bíi 25, 30 minutes lọ, àwọn dé. A bẹ̀ wọ́n, alóòdù àwọn àtòkú àtàyè, alóòdù wọn jẹ́ mẹ́jọ. A gbé wọn lọ sí state hospital. Ìgbà dé state hospital kan tó máa já wọn gan náà ti sọ fún wa pé àwọn méjì ti ká mọ̀ wulẹ̀ dára wa láàmú.
Àwọn méjì ti kú.
Wọ́n ti kú. So wọ́n ṣàgbà gbogbo wọn wọlé. Wọn àwọn ìyá yìí tó kọ́kọ́ dákẹ́, wọ́n create ibì kan, wọ́n gbé ìyá yẹn síbẹ̀. Ọmọ tí ètí ó dákẹ́ tẹ̀lé ìyá yẹn, wọ́n gbé òun sórí bẹ́ẹ̀dì because wọ́n ṣàgbà gbogbo wọn wọlé lẹ́nu kan. Nígbà tí a padà dé, tí mọ́tò padà dé, àwọn tí wọ́n àwọn ọ̀rẹ́ ọmọ tó wakọ̀ tán jọ wà nínú mọ́tò tá a dè mọ́lẹ̀, a kó wọn fún àwọn Àmọ̀tẹ́kùn. Bọ̀ nígbà tí àwọn Àmọ̀tẹ́kùn fẹ́ máa kó wọn lọ, ibẹ̀ lẹ́nìkan ti sọ pé tó kó mọ̀ ti di pé yóò dàbí ti ẹni tó wá kó ẹran ládùúgbò àwọn táwọn fà lé wọn lọ́wọ́ táwọn ò rí mọ́. Ọmọ yìí ó wá dá wọn lóhùn pé a snap yín pẹ̀lú wọn, torí tá a bá rí wọn mọ́, a mọ̀ pé ẹ̀yin lẹ fi wọ́n lẹ̀ tán ìsá lọ. Wọ́n sábìnú lọ. Nígbà dé ọ̀hún, àní mọ́tò tá a fi kó wọn kìíní, ẹ jẹ́ ká lọ ọbẹ̀ wọn, ká ṣe bí ìgbà àgọ̀. Gbogbo wa àtúndà lọ, a lọ ọbẹ̀ wọn pé tó ẹ dákun, ẹ mọ̀ bó ṣe gbóná lára wa la fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n sá wọ́n bá gbé wọn torí pé kí ni àwọn bọ̀bọ̀ yẹn wọ́n ń ṣe bí ìgbọ́n ti fẹ́ kú ni. Àwọn ọ̀dẹ́ tí àwọn ọ̀rẹ́ wọ́n sàn bí gbẹ̀mí ti fẹ́ bọ́ lẹ́nu pé ká tún mọ́ ní òkú èèyàn lọ́rùn, kó mọ́ di pé àwa la lù wọ́n pa. A bá kó wọn sínú mọ́tò Àmọ̀tẹ́kùn again. Èmi volunteer ara mi pé máa tẹ̀lé wọn lọ, máa lọ dúró tí wọ́n á máa sọ wọn tí wọ́n fi ní sá lọ. Ọmọ yìí náà ó volunteer rẹ̀ pẹ̀lú àwọn méjì, ajé mẹ́rin, àsá tẹ̀lé wọn lọ. Nígbà dọ́hùn, ajá wọn lẹ̀ nínú mọ́tò. Èyí tí ò lè rìn dáadáa nu wọn, a fi ọwọ́ àgbé sílẹ̀ pé ká lọ wá stretcher tá a fi gbé wọlé. Ká tó dé, ó ti dìde gan. Ìrìn tí ẹ̀ gan yá ju ti a lọ, léyìí tó túmọ̀ sí pé nǹkan kan ò ṣe é. Nígbà ó sì di aago bíi 4, èmi àti bọ̀bọ́ yìí a jọ jáde pé tó náà ní ká lọ pé òbí obìnrin ètí eegun ẹ̀yìn rẹ̀ sẹ́, ká lọ pè wá kán tètè wá mọ́ refer wọn àti ẹni tí ẹsẹ̀ rẹ̀ náà tó rún, kán wá refer wọn sí Ògbómọ̀ṣọ́ pé kèsì táwọn lè dá sí níbi ibí yìí. So ìgbà tí àwọn ò ní 50 kọ́bọ̀ lọ́ẹ̀mọ̀, nígbà táwọn mọ̀ pé irú nǹkan báyẹn ó ṣẹlẹ̀, àsábọ̀sówódé, à ń tọrọ owó pé ká fi gun ọ̀kadà wá pé àwọn èèyàn wa lára àwọn ọlọ́pàá tán ń bọ̀. A ní ọ́fíìsì yín náà là ń lọ́pàá ti pè yín ní àtòrú. Wọ́n ní ṣé wọ́n wà lọ́sítà ní? A níbẹ̀ ni. Wọ́n níbẹ̀ náà ni àwọn ń lọ, pé ibi táwọn wà tẹ́lẹ̀ ó jìnnà ni. Tó wọ́n sá lọ, àwa náà fi ẹsẹ̀ sáré tẹ̀lé wọn, àjọ wọnú hospital. Wọ́n hand over àwọn boys mẹ́ta yẹn, wọ́n hand over rẹ̀ fún wọn pé kán máa kó wọn lọ sí Jóbélé. So ibẹ̀ náà ni a wà táwọn òbí ọmọ ẹlẹ́ẹ̀kejì tó kú, èyí ọmọ kékeré, kò ju bí ọmọ bíi 22 years lọ, tán fi dé tí ìyá yẹn, wọ́n ti ẹ̀sà lé ìyá yẹn jáde kúrò nínú hospital. So later, ká má fọ̀rọ̀ gùn, àwọn méjì tán fẹ́ refer yẹn, wọ́n refer wọn. Nígbọ̀n dé Ògbómọ̀ṣọ́, wọn àti ìgbà wọn wọlé tí kan fi dákẹ́. Ètè egun ẹ̀yìn ẹ̀sẹ̀ lòun fi dákẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ sin òkú tiẹ̀ lánàá ni. So bó ọ̀rọ̀ yẹn ṣàṣe jẹ́nu, àwọn míì ẹ mọ̀ pé gbogbo ẹ ti dàrú, kìí ṣe pé àwọn táwa kó lọ ní làwọn mẹ́jọ tá a sọ yẹn.
Àwọn míì ti gbé àwọn èèyàn wọn tó jẹ́ pé wọ́n jọ wá sí fàájì ni. Wọ́n ti ń gbọ́n rí pé gbogbo ẹ̀ ti dàrú, wọ́n ti àti rí tán gbé wọn gorí machine, tán gbé wọn lọ, wọ́n kú ni, wọ́n yè ni, a lè sọ nípa títí wọn. Bọ̀ èyí tó àwa fi ọwọ́ ara wa gbé lọ sí hospital, tá a sì confirm pé wọ́n ti kú, wọ́n sì ti gba death certificate wọn kan tó sin wọ́n, ẹni àwọn mẹ́ta yẹn.
Ẹ ṣe.
Ah, ìmọ̀ wọn rí tẹ́lẹ̀, bọ̀ ẹni tó wa mọ́tò nìkan ni mo mọ̀, torí ó jẹ́ bí junior sí wa gan ní Akínmọ̀rin Grammar School. Òun jẹ́ Oyètúnjí Táyọ̀ T Fresh, yes. Òun gangan ló lóun fẹ́ mú jẹun, ló drive, òun ló pa àwọn èèyàn lọ. Ọmọ baálẹ̀ Ìjẹta Jóbélé ni. Ọmọ ìyá rẹ̀ kan, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀ kan bẹ́ẹ̀ nù wọn.
Nínú àwọn mẹ́ta yẹn náà?
Bẹ́ẹ̀ ni, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀ kan bẹ́ẹ̀ nù wọn. Oyètúnjí Michael àbí nǹkan ni wọ́n ló filẹ̀ ní Moses ló filẹ̀ ní Ìyàgànkú lánàá.
Táyọ̀ yẹn, Oyètúnjí yẹn, ó tẹ̀yìn ọdún mélòó?
Yóò tó bí ọmọ 26 years.
26 years. Iṣẹ́ bábà lẹ́dẹ̀ gbọ́ kó ń ṣe.
Ni ló ń ṣe tá a mọ ṣọ́ọ̀pù ẹ̀ bọ̀, kò ń gángan òdùó ń bẹ̀, ó gba stylish síbẹ̀ ni.
A gbọ́ pé ó ti máa ń wá ṣe fàájì ní títí báyìí tẹ́lẹ̀.
Ṣe rí, ó máa ń wá, ìyìn lè sọ pé mo rí báyìí bọ́, ó lè gbé kinní tán máa mú sẹ́nu di kó mọ̀ fọwọ́ kan drive, kó sáré lọ fó, kó sáré lọ padà. Igbó kó gbé ẹnu nídìí steering, tẹ́ bá bí àwọn èèyàn wọ́n mọ̀ tán mọ̀ mọ̀ nu, kó sáré lọ, kó sáré padà. Ọmọ tó wá jọmọ tiwa ń bíbí, torí bóyá máa ń fún ní nǹkan, yóò máa dá dúró, torí classmate jọ ni wọ́n, yóò máa dá dúró, tí mọ́nì tí mọ́nì, àbí kó pè ní Táyọ̀, Táyọ̀, dúró, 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 lórí eré náà ni bọ́, kì í sábà bọ́ọ̀lẹ̀ kí mi rí báyìí. Bàbá rẹ̀ ti kú, wọ́n ní pẹ̀lú tá a gbọ́, wọ́n ní wàhálà rẹ̀ náà ló pa bàbá rẹ̀ níbi ìwà nígbà tó wà lẹ́wọ̀n. Kò tí ì ké sẹ́wọ̀n, ẹ̀wọ̀n ti station Jóbélé ni wọ́n wá ti charge ẹ̀ sí court. So bàbá ti wá lérò wípé wọn yóò lọ sẹ̀wọ̀n, bàbá sì ní ọmọ ọba ní Jóbélé, so ìrònú rẹ̀ ló pa bàbá.
Kí ló ṣe nígbà yẹn tó fi dé ìgbàgbọ́ ọlọ́pàá?
Ó jí fóònù, ó rob, ó já ilé, ó jí fóònù, kó ẹrù wọn.
Ṣé ní Akínmọ̀rin àbí?
Ní Jóbélé wọn, Jóbélé wọn lọ.
Lọ́dún òní gbà wo?
Ah, yóò ti máa lọ bí bóyá 3 or 4 years báyìí.
Ìkẹta yẹn, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí senior fẹ́mi nígbà tẹ́mi wà ní school bẹ́ẹ̀, tó náà ní issue kan, ó defer admission, ó ní because ẹ mọ̀ àwọn wa bíi tout tó máa ń ṣe yẹn, ó ní issue gbà yẹn tó fi di pé kò serve pẹ̀lú àwọn mate ẹ̀, even àwa gan kò bá wa serve. So ó ṣẹ̀ṣẹ̀ lè lọ sí service ní láti pé last year ṣá, torí kì í serve lọ́wọ́.
Ó sì serve lọ́wọ́.
Bàtà kọ́pà ẹ̀ wà nínú, ó wà lẹ́yìn boot mọ́tò.
ID card gan bẹ lọ́wọ́ ẹ̀.
ID card.
Ǹjẹ́ tí ẹ mọ nọ́mbà ọkọ̀ yẹn kó tó di pé wọ́n dáná sí?
Ah, not at all, but àwọn Àmọ̀tẹ́kùn mú plate number kan dání látọjọ́ yẹn, but I think plate number mọ́tò yẹn náà ni, because èmi mo stop wọn gan nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ máa kó wọn lọ ni mo sọ pé no, such a thing ti happen lójú mi rí tó jẹ́ pé wọ́n kó àwọn culprits yẹn náà ni. Wọ́n dẹ̀ ṣe kó wọn lọ tán, padà ń bí àwọn ọlọ́pàá lé, àwọn ọlọ́pàá sọ pé ibi táwọn ti ń lọ, ìkan gbá wọn lẹ́sẹ̀ lọ́rùn, ó gbá wọn lẹ́sẹ̀ lójú, ó sá lọ. Mo dẹ̀ mú fóònù mi instantly rẹ kẹ́ tó kó wọn lọ, èmi á snap yín, màá dẹ̀ mú dání pé ìgbà tá a mú wọn tán o, ẹ̀yin lẹ kó wọn lọ o. Bẹ́ẹ̀ ìgbà tán gbọ́ statement yẹn, mo rò pé àwọn náà mú òfin, because kò sẹ́ni tí ò mú òfin ní gbogbo wa. Wọ́n kick mọ́tò wó wó wá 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 wá, wọ́n bínú lọ. Mo dẹ̀ sọ lálẹ́ ọjọ́ yẹn pé èmi á dúró ti àwọn mẹ́ẹ̀ẹ́ta yìí tílẹ̀ máa fi mọ́, wọn ní lọ anywhere, èmi náà ní lọ anywhere. Àwọn àgbàlagbà fi sọ pé àpẹ kì í ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ń blame mi fún scenario rárá. Wọ́n dẹ̀ lọ padà lọ bẹ̀rẹ̀, but later everyone náà padà realize pé what I did is a little bit right.
Ìṣẹ̀lẹ̀ ńlá. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.